Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run wa.
All glory belongs to God.
Ọlọ́run tó tún sọ wá di alààyè lónìí.
He has made us a living being today.
Ọlọ́run tí ò jẹ́ kí ibùsùn wa dibojì wa.
He will convert our bed to our
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to his name.
Kí a tó tẹ̀síwájú láàárọ̀, ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate God before proceed.
Ká fi orin yìn lógo.
Let's sing to his name.
Agbára jíǹde wá ṣe yanu láyé mi lónìí lónìí, wá ṣe yanu láyé mi. Agbára jíǹde wá ṣe yanu láyé mi lónìí lónìí, wá ṣe yanu láyé mi. Ó yá.
Agbára jíǹde wá ṣe àánú láyé mi.
Lónìí
Lónìí, wá ṣe àánú láyé mi.
Agbára jíǹde
Wá ṣe àánú láyé mi. Lónìí, lónìí, wá ṣe àánú láyé mi.
Àtẹ̀wọ́ one one. Agbára jíǹde wá ṣe yanu láyé mi lónìí lónìí, wá ṣe yanu láyé mi. Agbára jíǹde wá ṣe yanu láyé mi lónìí lónìí, wá ṣe yanu láyé mi. Agbára
Agbára jíǹde wá ṣe àánú láyé mi.
Yanu láyé mi.
Lónìí, lónìí, wá ṣe àánú láyé mi.
Láyé mi.
Agbára jíǹde wá ṣe àánú láyé mi.
Torí pé
Lónìí, lónìí, wá ṣe àánú láyé mi.
Torí náà, má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé iṣẹ́ mú ìfẹ́ rẹ̀ dá. Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ mú ìfẹ́ rẹ̀ ga, yìn Olúwa.
Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga. Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga. Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga, yìn Olúwa o.
Yìn Olúwa ìwọ ọkàn mi.
Ọkàn mi yìn Olúwa.
Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Yeyeyeye.
Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Torí pé
Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Ọkàn mi yìn Olúwa lógo fòrè rẹ̀ nínú ayé mi. Ọkàn mi yìn Olúwa lógo fòrè rẹ̀ lórí ẹbí mi. Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga, yìn Olúwa o.
Yìn Olúwa ìwọ ọkàn mi.
Lọ́la worship your name.
Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Olúwa.
Yìn Olúwa ìwọ ọkàn mi. Iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Pé
Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé iṣẹ́ ohun
Ẹgbẹ́ga o. Ẹgbẹ́ga o. Ọlọ́run alágbára. Ẹgbẹ́ga o. Ẹgbẹ́ga o. Ọlọ́run ayérayé. Ẹgbẹ́ga.
Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, Ọlọ́run alágbára. Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, Ọlọ́run ayérayé.
Ẹgbẹ́ga.
Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, Ọlọ́run alágbára. Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, Ọlọ́run ayérayé.
Torí pé
Má ṣe gbàgbé, oore rẹ̀ sí mi.
má ṣe gbàgbé.
Má ṣe gbàgbé, iṣẹ́ ìfẹ́ rẹ̀ Olúwa ìwọ ọkọ mi. Iṣẹ́ ìfẹ́ rẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù kí ẹ jókòó. Ẹ jẹ́ ká jókòó. Olúwa jí mi láàárọ̀ yìí, ó ní ìránṣẹ́ mi.
The Lord woke me up this morning saying, "My servant,
Ẹ lọ bà àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ yín.
go and destroy evil authorities over your children."
A ti ṣètò pé a fẹ́ ṣe ìpàdé Parent Pray for Your Children
We are preparing a program, Parent Pray for Your Children, by September 7.
by September 7. Èmi ti ń pinnu pé ìgbà yẹn la máa gbàdúrà.
I've been deciding that that is where we are going to pray.
Ṣùgbọ́n láàárọ̀ kùtùkùtù ni Olúwa jí mi.
But in the morning, the Lord woke me up.
Ẹ lọ bà àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ yín.
Go and destroy evil prophecies of your children.
Nítorí náà, àkọlé àdúrà wa láàárọ̀ yìí ni bíba àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ wa.
So therefore, the theme of our prayer this morning is destroying evil prophecies over our children.
Bíba àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ wa.
Destroying evil prophecies over our children.
Mo kí pẹ́ kú oríire ẹ̀yin tẹ́ wà nínú ìpàdé yìí láàárọ̀.
I greet you, congratulations for those of you here this morning.
Gbogbo ibi tí ẹ ti ń gbóhùn mi bákan náà, mo kí kú oríire.
For everywhere you are hearing my voice, I congratulate you.
Tó bá dé ìkóríta àdúrà, mo fẹ́ kẹ́ fi tara gbàdúrà.
When it gets to the point of prayer, I want you to pray fervently.
Ìwé Genesis orí 2.
The book of Genesis chapter 2.
Ẹnìkan á bá mi ka ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Someone will help me read it.
A kà verse 16 and 17.
We'll read verse 16 and 17.
Ẹnìkan kó bá mi ka ọ̀rọ̀ yìí, Genesis chapter 2 verse 16 and 17.
Genesis chapter 2, 16 and 17.
À ń sọ̀rọ̀ lórí bíba àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ wa.
We are talking on destroying evil prophecies over our children.
Kí ni ọ̀rọ̀ Olúwa sọ?
Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé,
Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé,
nínú gbogbo igi ọgbà
nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ.
ni kí ìwọ kí ó máa jẹ. Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni
Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni
ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀.
ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀.
Nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀,
Nítorí ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ yóò kú.
kíkú ni ìwọ ó kú.
Ọ̀rọ̀ Ọlọ́run ó ń sọ nípa àṣẹ tí Ọlọ́run fún ọkùnrin àkọ́kọ́ ni.
The word of the Lord is talking about the commandment the Lord gave the first man.
Ó ní igi yìí máa jẹ nínú rẹ̀.
It says, out of this tree, eat of it.
Ṣùgbọ́n àwọn igi kan wà ó gbọ́dọ̀ jẹ nínú rẹ̀.
But there are some tree you must not eat of it.
Gbogbo igi pátá ló lè máa jẹ.
You can eat from every tree.
Ṣùgbọ́n nípa ti igi báyìí, o ò gbọ́dọ̀ jẹ níbẹ̀.
But for this tree, you must not eat of it.
Ọjọ́ tó o bá jẹ
The day you eat of it, you shall surely die.
kíkú ni ìwọ yóò kú. Ó ní Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà.
And the Lord commanded the man.
Níbẹ̀ ni mo ti fẹ́ mú ìtumọ̀ àṣẹ jáde.
That is where I want to bring forth the meaning of authority.
Àṣẹ ni ọ̀rọ̀ tá a sọ tó mú kí ènìyàn ṣe ìfẹ́ Ọlọ́run.
Authority is a spoken word that made a man do the will.
Àṣẹ ni ọ̀rọ̀ òfin tí a rán jáde
The authority is a word of law
tó mú kí èèyàn ṣe ìfẹ́ Ọlọ́run tàbí ṣe ìfẹ́ ènìyàn.
that makes a man do the will of God or of a man.
Òfin 10 tí a kọ, ìwọ kò gbọdọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi, òfin àkọ́kọ́.
The 10 Commandments until the 10th one.
Títí tó fi dé ìkẹwàá, ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí ohun ìní ẹnìkejì rẹ.
You must not be covetous to your partner.
Ọ̀rọ̀ àṣẹ ni tí Ọlọ́run rán jáde.
It is a word of authority. It is the Lord that sent it out.
Bíbélì tá à ń kà pàápàá, ọ̀rọ̀ àṣẹ Olúwa ni.
The Bible we are reading itself is the authority of God.
Bákan náà ni ọ̀rọ̀ àṣẹ òkùnkùn wà
So also the authority of darkness
tí ó mú kí èèyàn tàpá sí àṣẹ Olúwa àti ti àwọn òbí rẹ̀.
that makes a man go against the will of God or of our parents.
Ènìyàn mẹ́ta ló lè lo àṣẹ.
There are three people that can make Authority.
Ènìyàn lè lo àṣẹ lórí ènìyàn ẹlẹgbẹ́ rẹ̀.
One can make use of authority over his mate.
Ọlọ́run ní àṣẹ lórí àwa ènìyàn.
The Lord has authority over we man.
Bẹ́ẹ̀ ni òkùnkùn máa ń lo àṣẹ lórí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
So also darkness make use of authority over man.
Láàárọ̀ yìí a fẹ́ bà àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ wa.
This morning we want to destroy evil authority over our children.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lẹ máa dédé rí tí wọ́n ń hu ìwàkiwà.
So many child, you will see them misbehaving.
Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn ọmọ yẹn ò fẹ́ hu ìwà yẹn.
So many times the children doesn't want to, but evil authorities that came forth into their life.
Àṣẹ òkùnkùn òun ló jáde sí ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti mú àwọn ọmọ wá fún deliverance níbí báyìí.
So many times they brought children for deliverance.
Táwọn ọmọ yẹn máa ní àwọn ń gbóhùn pé káwọn lọ para wọn.
That the children will say they hear in their ear, go and kill yourself.
Àṣẹ òkùnkùn ni.
Those are evil authorities.
Bóyá ọdún tó kọjá ni àbí bí ọdún 3 sẹ́yìn.
Maybe last year or 2 years ago,
Màmá kan chartered accountant ní ìlú UK.
a woman was a chartered accountant
Ó dàbí pé ọmọ kan ṣo tó bí náà nìyẹn.
and she had only a child.
Ó dàbí pé ọmọ yẹn ti wọ bíi 19 years. Ó dẹ̀ mú ọ̀bẹ lọ́jọ́ kan, ó dẹ̀ gún màmá ẹ̀ pa sínú ilé.
And the lady took knife and stabbed the mother in the home.
Àwọn màmá wa ará London wà mí báyìí.
Our mother from London are here.
Wọ́n lè testify sí tí mò ń sọ yẹn.
Can testify to it.
Àṣẹ kan ló rán ọmọ yẹn jáde.
It is an authority that sends the child out.
Ó gbọ́ ọ̀rọ̀ àṣẹ yẹn létí ẹ̀.
She had that word of authority
Ó dẹ̀ mú, ó dẹ̀ gún màmá rẹ̀ pa.
and makes her stab her mother.
Àìmọye àwọn ọmọ tí wọ́n mú gbóǹsìn.
So many child that are smoking.
Ẹ wo, a ti wà nínú ayé ìgbẹ̀yìn báyìí.
Now we are in the end time now.
Tí wọn bá rí ọmú, ọmọ rẹ̀ ńkọ́?
If you are not being caught, your children.
Tí wọ́n bá ń gbàdúrà tó ń gbààwẹ̀, ọmọ rẹ̀ ńkọ́?
If you are praying and fasting, what about your children?
A fẹ́ fi àdúrà de àwọn ọmọ alámùrè láàárọ̀ yìí.
We want to cover our child with prayer this morning.
Mo pe ọ̀rẹ́ mi kan wá sínú wákàtí ìtúsílẹ̀ lọ́jọ́ Wednesday lọ́jọ́ kan.
I called one of my friends to Wakati Tuesday on a Wednesday.
Wòlíì Ọlọ́run tòótọ́ láti ìjọ CAC ni.
He's a prophet of God from CAC.
Bó ṣe ń lé àdúrà lọ, ó wá pè mí.
As he was leading the prayer, he called me.
Ó ti ń gbàdúrà yẹn, ẹ̀yin ìjọ ti ń gbàdúrà.
The church has been praying.
Ó ní bàbá Venerable, mo gbọ́ kíní kan, ṣé kí n sọ?
I heard something, can I say it?
Mo ní kí lolúwa sọ?
I said, what did the Lord say?
Olúwa sọ fún mi pé ọmọ kékeré kan wà níbi tó ń mugbó, obìnrin dẹ̀ ni.
The Lord said there is a child here smoking and she's a female.
Mo ní ẹ sọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọgbọ́n ṣe.
I said, say it. But let us use wisdom.
Ẹ má sọ pé kó jáde.
Don't tell her to come out.
Ẹni kó rí wa lọ́fíìsì.
Just tell the lady she is in the office.
Wọ́n dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn.
And he spoke it out.
Rí pásítọ̀ lọ́fíìsì o.
See pastor in office.
Nígbà tá a dẹ̀ ṣe tán, mo bá rí PA mi, Brother Tóbi ló bá mú ọmọbìnrin yẹn wọlé.
And after we are done, I saw my PA. He brought that lady inside.
Mo ní kí làwọn fẹ́ ṣe?
What did she want to do?
Ó lẹ́ni yẹn ni. Mo lẹ́ni wo?
He said that lady.
Ó lẹ́ni tó mu gbó yẹn.
He said that person smoking.
Very beautiful girl.
Obìnrin tó rẹwà.
Kò tí lè ju 22 years lọ.
She should not be more than 22.
Mo ní ìwọ ló ń mu gbó.
You are the one smoking.
Kí ló sún ẹ dédi gbó?
What leads you to it?
Ló bá bẹ̀rẹ̀ sí sunkún.
And she began to cry.
Ó láwọn ọ̀rẹ́ òun ni.
Her friends.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ já wọlé.
So also I other brother came in.
Ó ní pásítọ̀ àti bá a sọ.
Pastor, we spoke to her.
Lọ́jọ́ kan ló bẹ̀rẹ̀ sí mu gbó.
One day she started smoking.
Ó lẹ́wọ́ ọmọ yìí dáadáa o.
Look at this child very well.
Òun ló wúlò jù nínú gbogbo wa.
She's the one that is useful among all of us.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ní àṣẹ òkùnkùn wọlé.
But suddenly, that evil authority came in.
Ṣáájú ẹnìkan dìde.
Rise up before somebody.
A ò ní àkókò.
We don't have much time.
Ọmọ tó o bá gbàdúrà fún lónìí,
That child you refuse to pray for today will torment you tomorrow.
yóò yọ ẹ́ lẹ́nu lọ́la. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí o máa lo àdúrà yìí láti pa àṣẹ òkùnkùn rẹ lórí ọmọ mi.
because you will use this prayer to destroy evil authority over my child.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o.
My Father, I thank you because you will use evil.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé o máa lo àṣẹ òkùnkùn. O máa pa àṣẹ náà rẹ lórí àwọn ọmọ mi.
You are going to destroy it over my children.
Olúwa ò ṣe o.
Father, Lord, I thank you because you will use your power to destroy evil authorities over my child.
Torí ó lo agbára rẹ láti pa àṣẹ òkùnkùn rẹ lórí àwọn ọmọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Lord, I thank you because you will use this prayer program to destroy evil authorities over my children.
Torí ó lo ìpàdé àdúrà yìí láti pa àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ mi. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him very well.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him very well.
Ẹ dúpẹ́ fún.
Thank him.
Ẹ dúpẹ́ fún.
Thank him.
Ọlọ́run ò ṣe torí pé ó pa àṣẹ òkùnkùn rẹ lórí àwọn ọmọ mi.
Lord, I thank you. For you are going to destroy evil authorities over my children.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní Ọlọ́run àánú o.
Say, God of mercy, sins in my life and in the life of my children
Ẹ̀ṣẹ̀ nínú ayé mi àti nínú ayé àwọn ọmọ mi tó ṣílẹ̀kùn sílẹ̀ fún àṣẹ òkùnkùn
that opens the door for evil authorities to torment my children.
láti máa yọ ayé àwọn ọmọ mi lẹ́nu. Olúwa dáríjì.
Father, Lord, forgive me.
Ẹ sọ́ di àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. Father, in the name of Jesus, my Father, sins in my life, in the life of my husband, in the life of my wife, sins in the life of my children, that opens the door for evil authorities to torment their ways.
Bàbá mi o, ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé ọkọ mi, nínú ayé aya mi, ẹ̀ṣẹ̀ nínú ayé àwọn ọmọ mi tó ṣílẹ̀kùn fún àṣẹ òkùnkùn láti da ọ̀nà wọn rú. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì.
Father, Lord, forgive me. Father, Lord, forgive me. Father, Lord, forgive. Father, Lord, forgive. Father, Lord, forgive. Father, Lord, forgive.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ kí n fún wa ní àṣírí kan
Let me give us one secret as the Lord has revealed it to me.
bí ẹ̀mí Olúwa ti túmọ̀ rẹ̀ fún mi. Ṣẹ́rí kété tó bá ti bẹ̀rẹ̀ sí fi ọmọ rẹ ṣépè,
Once you started cursing your child,
o ti ṣílẹ̀kùn fún àṣẹ òkùnkùn.
you have opened the door for evil authority.
Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Shout! Call the name of Jesus once.
Ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀
That door I have opened
tí àṣẹ òkùnkùn fi wọnú ayé àwọn ọmọ mi,
that made evil authorities enter into the life of my children.
Olúwa bá mi tilẹ̀kùn náà pa.
Father, Lord, close it today.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. Father, in the name of Jesus, my Father,
Bàbá mi o, ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún àṣẹ òkùnkùn lórí ayé àwọn ọmọ mi láti da ọ̀nà wọn rú, Olúwa dáríjì.
every door I have opened for evil authority over my children to torment their ways. Father, Lord, forgive.
Kó tilẹ̀kùn náà pa, tilẹ̀kùn náà pa, tilẹ̀kùn náà pa, tilẹ̀kùn náà pa.
Shut it up this morning. Shut the door. Shut the door. Shut the door this morning.
Gbogbo ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún àṣẹ òkùnkùn láti máa darí àwọn ọmọ mi kúrò ní ọ̀nà Ọlọ́run, Olúwa ti pa, Olúwa ti pa, Olúwa ti pa, Olúwa ti pa.
Every door that I have opened for evil authorities to take charge of my children from the way of the Lord. Father, Lord, shut the door. Father, Lord, shut the door. Father, Lord, shut the door. Father, Lord, shut the door.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àwa débi tí àdúrà yẹn ti lé.
We are getting to the top part of the prayer.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wàá máa dárúkọ àwọn ọmọ yẹn.
You will mention the name of that children.
Àṣẹ òkùnkùn tó tako àṣeyọrí àwọn ọmọ mi,
Evil authorities against the success of my children.
mo fagilé, mo fagilé, mo fagilé.
I cancel it. I cancel it. I cancel it.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Father, in the name of Jesus, my Father, evil authority against the success of my children, I cancel it.
Bàbá mi o, àṣẹ òkùnkùn tó tako àṣeyọrí àwọn ọmọ mi, mo fagilé, mo fagilé, mo fagilé, mo parẹ́, mo fagilé, mo parẹ́.
I cancel it. I cancel it. I cancel it. I cancel it. I clear it.
Àṣẹ òkùnkùn tó tako àṣeyọrí àwọn ọmọ mi, mo fagilé.
Evil authorities against the success of my children, I cancel it.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Nígbà tí Sátánì ti pinnu láti ta ìdílé yẹn run,
When Satan had decided to perish that family,
ó wá rán àṣẹ sínú ayé ọmọ yẹn láti lọ pa màmá ẹ̀.
he sent authority to the life of the children to terminate her mother.
Ó dẹ̀ gún wẹ́lẹ́wẹ́lẹ́.
And the lady stabbed her mother.
Ìyá kú,
The mother died, and the child also died.
ọmọ náà kú. Àbọ̀mọ tó ń dá ẹ̀wọ̀n gbére fún ṣé ikú kọ́ yẹn?
But the child they gave life imprisonment is not dead.
Ó dẹ̀ pa ìdílé yẹn run.
And he perished that family.
Ẹ kígbe àṣẹ òkùnkùn,
Shout! Evil authority
ẹ sọ̀rọ̀, tó tako àṣeyọrí àwọn ọmọ mi,
against the success of my children.
mo fagilé, mo parẹ́, mo fagilé, mo parẹ́.
I cancel it. I clear it. I cancel it. I clear it.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Bàbá mi, àṣẹ òkùnkùn tó tako àṣeyọrí àwọn ọmọ mi, mo fagilé, mo parẹ́.
My Father, evil authorities against the success of my children. I cancel it. I clear it.
Ò jẹ́ gbàdúrà yẹn dáadáa.
You better pray very well.
Tó bá jẹ́ ọmọ ni ọ́, ìwọ náà gbàdúrà.
If you are a child, you will pray.
Àṣẹ òkùnkùn tó tako àṣeyọrí mi, mo fagilé, mo parẹ́, mo fagilé, mo parẹ́.
Evil authorities against my success, I cancel it. I clear it away. I cancel it. I clear it away.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Kí òbí kó di òbí mú,
Let parents hold on to our parents and let the children hold on to themselves.
kí àwọn ọmọ di ara wọn mú, ẹ̀yin abiyamọ ẹ dira yín mú.
Mothers, hold yourself.
Tó bá jẹ́ ọ̀dọ́ ni ẹ wá ọ̀dọ́ bíi tiẹ̀ kó dì í mú.
If you are a youth, look for a youthful person like you.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o,
You, my friend,
àṣẹ òkùnkùn
evil authority
tó tako àṣeyọrí àwọn ọmọ rẹ,
Against the success of your children.
Wàá máa wá kígbe.
You will shout.
Mo fagilé.
I cancel it.
Mo parẹ́.
I clear it.
Mo fagilé.
I cancel it.
Mo parẹ́.
I clear it.
Ó yá àdúrà. Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú.
You the servant I'm holding.
Àṣẹ òkùnkùn tó tako àṣeyọrí àwọn ọmọ rẹ.
Evil authorities against the success of your children.
Mo fagilé.
I cancel it.
Mo parẹ́.
I clear it.
Mo fagilé.
I cancel it.
Mo parẹ́.
I clear it away.
Mo fagilé.
I cancel it.
Mo parẹ́.
I clear it away.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ gba eléyìí báyìí.
Pray this like this.
Àṣẹ òkùnkùn tó ń ti àwọn ọmọ mi ṣìṣe níwájú Ọlọ́run àti níwájú ènìyàn.
Evil authorities that makes my child go against Catch fire.
Ẹ lànà sọnù. Ó yá gbàdúrà.
Open your mind and pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus, my Father,
Bàbá mi o. Àṣẹ òkùnkùn tó ti ọmọ mi ṣìṣe níwájú Ọlọ́run àti níwájú ènìyàn.
evil authorities that push my child to mistakes in before God and before man.
Ẹ lànà.
Catch fire.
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 Fún àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tíṣà ní children church yẹn.
I thank those teachers in the children's church.
I could see you afar off pé àdúrà tá ń gbà ń bí làwọn ọmọ yẹn náà ń gbà náà.
I can see you are praying the prayer we are praying here.
Ẹ jọ, ẹ jẹ́ á gbàdúrà.
Please let us pray.
Màmá kan ló pè mí láti ìlú ọba náà ni.
A woman called me from abroad.
Ó ní pásítọ̀, ẹ gbà mí.
Say, "Pastor, save me."
Wọ́n ní ọmọ àwọn tó jọmọ Ọlọ́run, ó máa ń lọ church déédéé.
They said our child who goes to church very well.
Ó dẹ̀ dé lọ́jọ́ yẹn.
He came back that day.
Ó ní, "Mummy, I want to change my sex."
"Mommy, mo fẹ́ pa sex mi dà. I want to change myself."
Irọ́. Mo fẹ́ pa sex mi dà kọ́. Ẹ wá Yorùbá mi tó jiná. Ó ní mo fẹ́ pa ẹ̀dá mi dà.
I want to change my sex.
Kúrò ní ti obìnrin sí ọkùnrin.
Away from a female to male.
I want to become a man.
Mo fẹ́ di ọkùnrin.
Màmá ní, "Are you joking?"
Ṣé ò ń ṣeré ni?
Ó ní, "I'm not joking.
Mi ò ṣeré.
That is what is in vogue."
Ohun tí ó wà nìyẹn.
Ohun tó wà lóde ń sin nìyẹn.
That is what is in vogue.
Ìyá bá bú sígbe.
And the woman started crying.
Àbẹ́ẹ̀rí pé àṣẹ òkùnkùn ti fẹ́ kọ́mọ yẹn kó ṣẹ̀ sí Ọlọ́run.
The evil authority has made that child to go against God.
Ẹ kígbe.
Shout and tell it to God.
Ẹ orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Àṣẹ òkùnkùn tó máa ń ti àwọn ọmọ ṣìṣe
Evil authorities that push a child to mistake before God and before man over my child.
níwájú Ọlọ́run àti níwájú ènìyàn lórí ayé ọmọ mi. Sọ agbára nù.
Lose your Lose your power.
Sọ agbára nù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
Open your mouth and pray. Father, in the name of Jesus, my Father, evil authorities that push the child to mistakes before man and before God over my children.
Bàbá mi o. Àṣẹ òkùnkùn tó máa ń ti àwọn ọmọ ṣìṣe níwájú Ọlọ́run àti níwájú ènìyàn lórí àwọn ọmọ mi. Ẹ sọ agbára nù.
Lose your power.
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 Sọ agbára nù.
Speak up.
Sọ agbára nù.
Lose your power.
Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray, pray very well.
Sọ agbára nù.
Lose your power.
Andabo sekete yaba.
Aha, Benny.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Tún wá ọwọ́ abiyamọ kan kó gbàdúrà yìí.
Look for a mother and pray that prayer.
Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà yìí?
See, for everyone praying that prayers,
Ẹ ó jèrè ọmọ.
you will eat the fruit of your labor.
Irú àmì wo lẹ ń ṣe? Ẹ ó jèrè ọmọ.
What kind of You will eat the fruit of your labor.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Àṣẹ òkùnkùn
evil authorities
tó máa ń mú ọmọ ṣìṣe
that makes a child goes into mistake
níwájú Ọlọ́run
before God and before man over my child.
àti níwájú ènìyàn lórí ọmọ rẹ. Ó yá kó sọ agbára nù.
Lose your power.
Ariwo àdúrà. Orúkọ Jésù.
Open your mouth and pray. Father, in the name of Jesus, my Father, you the servant are holding evil authorities
Bàbá mi o. Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí. Àṣẹ òkùnkùn tó máa ń mú kí àwọn ọmọ ṣìṣe níwájú Ọlọ́run àti níwájú ènìyàn.
that makes a child make mistake before God and before man
Ó yá lórí ọmọ rẹ.
over my child.
Ẹ sọ agbára nù.
Lose your power.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Di ẹlòmíì mú.
Hold somebody else.
Àbí sọmọ tí màmá rẹ̀ ké gbàjarè wá bí báyìí.
Ọmọ tí màmá ẹ̀ ké gbàjarè wá síbí.
Or a child that the mother helped here.
Ó ní, "Pásítọ̀, ẹ gbà mí."
"Father, Pastor, help me."
Ọmọ mi dédé pè mí, ó ní mo ti rí ẹni tí mo fẹ́ fẹ́.
A child, my child come, I've seen someone I want to marry.
Ó ní mo dẹ̀ gbàlù, mò ń jó.
And I was happy.
Ló bá ní, "Mummy, you did not even ask me about the person.
Ẹ ò tiẹ̀ béèrè ẹni tí mo fẹ́ fẹ́.
I want to marry a girl like myself."
Mo fẹ́ fẹ́ arábìnrin bírú mi.
Ó ní wàhálà tó dé báyìí òun nìyẹn o.
He said that was the trouble that came into her life.
Ó lẹ́ obìnrin ẹgbẹ́ òun.
A female like her.
Ṣé ó wà ní Báíbù ni?
Is it in the Bible?
Ṣé wọ́n ní kó máa so obìnrin àti obìnrin pọ̀?
Or is it said that join?
Ó ní fún ìdí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀ tí yóò dàpọ̀ mọ́ aya rẹ̀.
Say for this reason, a man shall leave his mother and mother and cleave unto his wife.
Ẹ kígbe.
Shout.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You the servant I'm holding.
Àṣẹ òkùnkùn
Evil authorities
tó máa ń ti àwọn ọmọ ṣìṣe
that push their child to mistakes
níwájú Ọlọ́run
before God and before man over your children.
àti níwájú ènìyàn lórí ayé àwọn ọmọ rẹ. Ó sọ agbára nù.
They lose their power.
Hello.
Hello.
Tó bá dé ìkórìtà yẹn, wàá máa pariwo, sọ agbára nù.
When you get to that junction, you will shout, lose your power.
Sọ agbára nù.
Lose your power.
Sọ agbára nù.
Lose your power.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mọ́.
You the servant I'm holding.
Àṣẹ òkùnkùn tó máa ń mú kí àwọn ọmọ ṣìṣe
Evil authorities that makes a child make mistakes before God and before man over your children.
níwájú Ọlọ́run àti níwájú ènìyàn lórí ayé àwọn ọmọ tiẹ̀. Ẹ sọ agbára nù.
Lose your power.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo bá rí àmín mẹ́ta ṣe.
If you can say three amen.
Àṣẹ òkùnkùn
Evil authority
èyí tó máa ń mú kí àwọn ọmọ ṣìṣe níwájú Ọlọ́run, níwájú ènìyàn lórí ayé ọmọ rẹ, ọmọ mi.
that makes a child make mistakes over your child and me.
Ó yá, kó sọ agbára nù.
Lose their power.
Kígbe.
Shout.
Àṣẹ òkùnkùn wo lọ̀tá ń lò?
Which evil authorities the enemy making use of?
Ẹ sọ̀rọ̀ sókè.
Speak up.
Láti darí àwọn ọmọ mi kúrò ní ọ̀nà Ọlọ́run.
To mislead my child away from the way of the Lord.
Ẹ lànà sọnù.
Out fire.
Ariwo àdúrà. Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àṣẹ òkùnkùn wo ní ọ̀tá ń lò láti máa darí ayé àwọn ọmọ mi kúrò ní ọ̀nà Olúwa.
Evil authority that the enemy is making use of to mislead my child away from the way of the Lord.
Ah! Ẹ lànà.
Catch fire.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
I was talking to some group of people.
Mo ń bá àwọn ènìyàn kan sọ̀rọ̀.
I told them you can pray the Spirit of God into the life of your children.
Mo sọ fún ẹ, ẹ lè gbàdúrà fún ẹ̀mí Ọlọ́run sínú ayé ọmọ yín.
You can pray the right Spirit of God into the life of your children.
Ẹ lè gbàdúrà fún ẹ̀mí tòótọ́ tí Ọlọ́run sínú ayé ọmọ yín.
Tèmi bá rí nǹkan tó dáa, màá sọ.
If I see a good thing, I will say it.
Tí n bá rí tí ò dáa náà, màá sọ.
And if I see that which is not good, I will say it.
Pastor Mrs. kan náà pè mí.
A pastor, Mrs. called me.
Wọ́n ní mo gbọ́ àdúrà yín lórí YouTube.
I heard of your prayer on YouTube and I want to come to your church.
Mo dẹ̀ fẹ́ wá sí church yín. Australia ni mo wà o.
I'm in Australia.
Màmá yẹn dẹ̀ wá.
And the woman came.
Wọ́n kó àwọn ọmọ wọn méjì dání.
She held on to two child.
Ìbejì ní àwọn ọmọbìnrin yẹn.
Those child were twins.
Màmá yìí ń sọ̀rọ̀ fún mi, mo ní ah.
This woman told As she was saying it, I was praying.
Wọ́n ṣe ń sọ lèmi náà ń gbàdúrà. Wọ́n ní àwọn ọmọ mi yìí.
He said, "This is my children."
These twins tẹ́rí yìí.
Àwọn ìbejì yìí.
Ó ní bọ́n ṣe wà, wọ́n ti parí masters o.
As they are like this, they finish their masters
Wọ́n ní at age 22 pé wedding ló kàn báyìí o.
at age 22. It's just remaining wedding.
Wọ́n ò ní problem, pastor o.
They don't have a problem, pastor.
Kì í ṣe pé tó bá jẹ́ pastor o.
It's not because we are pastors.
Àánú la rí gbà lórí wọn o.
It is mercy we receive.
Ẹ tún bá wa gbàdúrà fún wọn.
Help us pray for them.
Lèmi náà bá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Olúwa, àwọn ọmọ tèmi náà nínú ìrìn àjò láyé, jẹ́ kó ṣe rere.
And I begin to pray, Lord, my child, in their journey life, Lord, let them be successful.
Gbogbo ọmọ kọ́ ló bàjẹ́.
It is not all child that are shout.
Kígbe. Agbára Ọlọ́run o.
Power of God.
Iná Ọlọ́run o.
Fire of God.
Ẹ̀mí Ọlọ́run o.
Spirit of God.
Wọnú ayé àwọn ọmọ mi lọ.
Go into the life of my children.
Ó yá, gbàdúrà.
Let us pray.
Ọlọ́run o.
Power of God.
Iná Ọlọ́run o.
Fire of God.
Ẹ̀mí Ọlọ́run o.
Spirit of God.
Wọnú ayé àwọn ọmọ mi lọ.
Go into the life of my children.
Wọnú ayé àwọn ọmọ mi lọ.
Go into the life of my children.
Wọnú ayé àwọn ọmọ mi lọ.
Go into the life of my children.
Wọnú ayé àwọn ọmọ mi lọ.
Go into the life of my child.
Wọnú ayé àwọn ọmọ mi lọ.
Go into my life.
Wọnú ayé àwọn ọmọ mi lọ.
Go into my life.
Wọnú ayé àwọn ọmọ mi lọ.
Go into the life of my children.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Speak up. Speak up.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ máa tún àdúrà yẹn gbà.
You are going to repeat that prayer.
Mo ní mo wá sáré pé ìyàwó mi.
And I called my wife.
Mo ní, "Come and meet this pastor Mrs."
Ẹ wá wo arábìnrin ìránṣẹ́ arábìnrin.
Mo pe àwọn ọmọ mi náà. Mo ní, ẹ̀yin sì wà ní secondary school.
You are still in secondary school.
Ẹ ọwọ́ Ọlọ́run wà lára yín. Ṣùgbọ́n come and learn from these twins.
You have the hand of God. Ṣùgbọ́n ẹ wá wo àwọn ìbejì.
Wọ́n ẹ sọ fún wọn.
Tell them, when did you finish your masters?
Ìgbà wo lẹ parí masters yín? Wọ́n ní at the age of 22 and they are virgins.
At age 22. And they are virgins.
Mo ní ẹ kẹ́kọ̀ọ́ lára wọn o.
Learn from them.
Ẹ kígbe.
Shout.
Agbára Ọlọ́run o.
Power of God.
Ká tiẹ̀ máa sọ jìnnàjìnnà. Màmá wa Reverend Mrs.
Our mother, Reverend Mrs.
ní church wa yìí.
In our church.
Ọmọ wọn lára àwọn ọmọ tí mò ń train gbàdúrà fún ni.
Among the children I trained, the lady came out with her first class
First class lọmọ yẹn mú jáde. Ó dẹ̀ ṣe marriage as a virgin.
and she did her marriage as a virgin.
A sì láwọn ọmọ tí ọwọ́ Ọlọ́run sì wà lára wọn.
That the child that they hand of God is over themselves.
Ẹ kígbe. Agbára Ọlọ́run o.
Power of God.
Ẹ̀mí Ọlọ́run o.
Spirit of God.
Iná Ọlọ́run o.
Fire of God.
Ó yá wọnú ayé àwọn ọmọ mi lọ.
Come into the life of my children.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Ayọ̀. Ẹ sọ̀rọ̀. Agbára Ọlọ́run.
Power of God.
Ẹ̀mí Ọlọ́run.
Spirit of God.
Wọnú ayé àwọn ọmọ mi lọ.
Come into the life of my children.
Wọnú ayé wọn lọ.
Come into my life.
Wọnú ayé wọn lọ.
Come into their life.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Speak up. Speak up.
Aha. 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 Yes. Yes. Ẹ gbà dáadáa.
Pray it very well.
Ẹ gbà dáadáa.
Pray it very well.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Ní báyìí mo fẹ́ ká dojúkọ àwọn aláṣẹ òkùnkùn yẹn.
Now I want us to destroy those evil authorities.
Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 12 wípé,
The book of Ephesians 6 verse 12.
nítorí kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara lé àwa ń bá jìjàkadì,
For we wrestle not against flesh and blood, but against principalities, against rulers, against authority,
ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ. Ẹ sọ̀rọ̀. Àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí.
against evil authorities of the earth.
Ìyẹn túmọ̀ sí pé àwọn kan wà nínú òkùnkùn tí wọ́n rán àṣẹ jáde.
Which means there are some people in darkness sending out authority.
Ẹ kígbe. Àṣẹ tí òkùnkùn ń lò lórí àwọn ọmọ mi.
Every authority the evil ones are using over my children today, lose your power over my child.
Lónìí, ẹ sọ agbára nù lórí àwọn ọmọ mi. Ẹ sọ agbára nù.
Lose your power.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù.
Open your mouth and pray.
Bàbá mi o.
Father, in the name of Jesus, my Father, the authorities that the evil ones are using over my life, lose your power.
Àṣẹ tí àwọn aláṣẹ òkùnkùn tí wọ́n ń lò lórí àwọn ọmọ mi. Ẹ sọ agbára nù. Ẹ sọ agbára nù.
Lose your power.
Ẹ sọ agbára nù.
Lose your power.
Ẹ sọ agbára nù.
Lose your power.
Ẹ gbàdúrà yìí.
Pray, pray.
Àṣẹ tí àwọn aláṣẹ òkùnkùn tí wọ́n ń lò lórí àwọn ọmọ mi.
Authority that the evil ones using against the life of my children, lose your power.
Ẹ sọ agbára yín nù. Ẹ sọ agbára yín nù.
Lose your power.
Ẹ sọ agbára yín nù.
Lose your power.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ṣẹ̀rí tí Ọlọ́run bá tú àṣírí fún yín,
When the Lord revealed the secret to you,
ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ń ṣe yahoo yahoo yẹn, àṣẹ òkùnkùn kan ló wọnú ayé wọn.
you know so many of the child, it is an authority that goes into their lives.
And some of them have been initiated.
Àwọn kan ní wọ́n máa ń tì wọ́n sí ni.
Tọ́ bá ti lọ darapọ̀ máwọn ọ̀rẹ́ òkùnkùn,
Once they go into the midst of bad friends, they will accept whatever they tell them.
ìtọ́ bá dẹ̀ bá wọn sọ náà máa gbọ́. Àwọn irú àwọn ọmọ bẹ́ẹ̀ ni wọ́n ń bá ayé ìsinsìnyí lọ.
It is those kind of child that go with this world.
Sọ pé ẹ̀yin ọmọ mi o,
You, my child, hear the word of the Lord.
ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You will not go with this world.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus, my Father, you, my child,
Bàbá mi o, ẹ̀yin ọmọ mi o, ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
you will not go with this world.
Ẹ̀yin ọmọ mi o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You, my child, hear the word of the Lord. You won't go with this world.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak up. Speak up.
Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You, my child, hear the word of the Lord. You will not go with this world.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Yes, yes, yes.
Yes.
Benny.
Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àdúrà wa kù mẹ́rin.
We have four prayers left.
Ẹ̀mí tí àṣẹ òkùnkùn ń lò ní òde òní ni ẹ̀mí àìgbọràn.
The spirit that the evil authority makes use of now is disobedience.
Wọ́n bá ti rán ẹ̀mí yẹn jáde sí ara ọmọ,
Once they send it to that child,
òun lè máa rọ́mọ tó ń ṣakọrin.
you will see the child with a chorister and will leave the choir
Tá a dẹ̀ fi ẹgbẹ́ akọrin sílẹ̀, a máa wá lọ mu drugs, a máa gbébọn, a máa gún ọ̀bẹ.
and started taking drugs. Will stab.
Ẹ kígbe, ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Shout. Call the name of Jesus once.
Ó tún àdúrà yẹn gbà.
You are going to pray that prayer.
Ẹ̀yin ọmọ mi o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You, my child, hear the word of the Lord. You will not go with this world.
Ariwo àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. Father, in the name of Jesus, my Father, you, my child, hear the word of the Lord.
Bàbá mi o, ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You won't go with this world in the name of Jesus.
Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You, my child, hear the word of the Lord. You will not go with this world.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ̀yin ọmọ tí Olúwa fún mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
Speak up. Speak up. The child the Lord has given to me. Hear the words of the Lord. I will not go with this world.
Ẹ kígbe kẹ́ ẹ gbàdúrà fún wọn.
Speak up and pray for your children.
Máa dárúkọ àwọn ọmọ yẹn.
Call the names of your children.
Lágbájá ọmọ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ò ní bá ayé ìsinsìnyí lọ.
So, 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 my child. Hear the word of the Lord. You won't go with this world.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Sọ pé ẹ̀mí àìgbọràn
Spirit of disobedience
tí aláṣẹ òkùnkùn fi ń darí ayé àwọn ọmọ
that the evil authorities are using to discipline my child over my own child.
lórí àwọn ọmọ tèmi, ẹ ò tún rí iṣẹ́ ṣe mọ́.
You won't frustrate yourself again.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. Father, in the name of Jesus, my Father, every spirit of disobedience that the evil authorities are using against my child, over my life, you lose your power.
Bàbá mi o, ìwọ ẹ̀mí àìgbọràn tí àwọn aláṣẹ òkùnkùn tí wọ́n ń lò lé àwọn ọmọ lórí, lórí àwọn ọmọ tèmi, ẹ ò tún rí iṣẹ́ ṣe mọ́, ẹ ò tún rí iṣẹ́ ṣe mọ́, ẹ ò tún rí iṣẹ́ ṣe mọ́, ẹ ò tún rí iṣẹ́ ṣe mọ́.
Lose your own. Lose your power. Lose your own.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Speak up, speak up.
Yes, yes, yes.
Benny, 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 Benny,
Aha, aha. Bẹ́ẹ̀ ni o.
Benny. Yes.
Ẹ ò tún rí iṣẹ́ ṣe mọ́.
Lose your power over my life.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yes. Benny.
Ẹ ò tún rí iṣẹ́ ṣe mọ́.
Lose your power.
Ìwọ ẹ̀mí àìgbọràn, mo bá ọ wí, fi ayé àwọn ọmọ mi sílẹ̀.
You spirit of disobedience, I rebuke you. Live the life of my children.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á gba méjì tó kù ká máa lọ.
Let us pray the remaining two.
Bóyá o notice nínú ayé ọmọ kan pé ó dàbẹ̀ nípa ṣe òkùnkùn tí ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Maybe you notice in the life of a child that this authority is working.
O ní agbára àti àṣẹ láti lé ẹ̀mí yẹn jáde.
You have the power and authority to send it out.
Sọ pé àṣẹ òkùnkùn
Evil authority
tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ayé ọmọ mi.
working currently in the life of my children.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa, fi ayé ọmọ mi sílẹ̀.
Hear the word of the Lord. Out of my life.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. Father, in the name of Jesus, my Father, evil authority working currently in the life of my children.
Bàbá mi o, àṣẹ òkùnkùn tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ayé àwọn ọmọ mi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, fàyè wọn sílẹ̀, fàyè wọn sílẹ̀, fàyè ọmọ mi sílẹ̀, fàyè ọmọ mi sílẹ̀, fàyè ọmọ mi sílẹ̀, fàyè ọmọ mi sílẹ̀.
Hear the word of the Lord. Out of their life, out of their lives, out of their lives, out of their lives, out of their lives, out of their lives.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ tún àdúrà yẹn gbà nígbà méjì.
Repeat that prayer the second time.
Màmá kan sáré wọnú church wa yìí wá.
A woman ran into this church then.
Ó lọ ní ìrìn àjò.
She was embarking on her journey.
Ṣùgbọ́n ìrìn àjò yẹn ìrìn àjò ìbànújẹ́ ni.
But that journey is a journey of sorrow.
Ó sáré pè mí lórí fóònù.
She called me on the phone.
Ó ní mi ò mọ̀ bóyá church ni kí n máa bọ̀
I don't know whether she come to the church
àbí kí n máa lọ síbi tó ní kí n ti wá.
or I should go to where they sent me to.
Bẹ́ẹ̀ ló ń sunkún, mo ní ẹ farabalẹ̀.
She was weeping and I consoled her.
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Ó ní wọ́n pè mí nílé ìwé tí ọmọ mi ń lọ.
They called me from the school my child is attending.
Wọ́n ní ọmọ mi ọkùnrin ní kí ló ń porúkọ àwọn school tí wọn kì í jẹ́ kán wálé yẹn.
They said my male child, that school they don't allow them to come home.
Ẹ́ boarding house, God bless you.
Boarding.
Ó ló wà ní boarding house ní secondary school.
The boarding house. That is in the boarding house. Secondary school.
Bóyá ó ṣẹ̀ wọ JSS 1.
He just entered JSS 1.
Wọ́n wá kà mọ́ ó ń bá ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lájọṣepọ̀.
They caught him having sexual intercourse with his male friend.
Mo lọ́kùnrin, ọmọ kékeré lọ school yẹn náà.
I say a male, a small child.
Ó ní wọ́n náà ti lé kúrò ní school o.
They said they've sent him away.
Ó ní kí n pe àwọn principal wọn send number, mo ní ìyẹn kọ́ ló ṣẹlẹ̀ báyìí.
That's called principal. I said, that is not the issue now.
Kọ́kọ́ máa mú ọmọ yẹn bọ̀ nílé, máa mú bọ̀ ní church wa níbí báyìí.
Bring that child home. Bring that child to the church.
Ṣé o máa àdírẹ́sì church wa?
Do you know the address?
Ó lóun mọ̀ bẹ̀.
He said, I know it.
Ló bá dé.
And she came.
Ó kọ́kọ́ fẹ́ máa nà mọ́ ní máa nà án.
I said, don't beat him.
Ìwọ ọmọ, kí ló ṣẹlẹ̀?
You child, what happened?
Ó wojú ìyá ẹ̀.
He looked at her mother.
Mo ní màmá jáde.
Mother, go.
Ṣé o mọ̀ pé pásítọ̀ ni mí?
You know I'm a pastor.
Ó lóun mọ̀.
I know.
Mo ní jẹ́wọ́ ohun tó bá ṣẹlẹ̀ o.
Confess what happened.
Ká lè mọ ibi tá a ti máa gbàdúrà.
That we know where to pray.
Ó nígbà tó ń wọ school yẹn, òun ní àwọn senior.
He said, when I entered the school, he asked seniors.
Ó ní wọ́n pè òun lọ́jọ́ kan.
They called him one day.
Wọ́n máa ń fóun ní gift.
They do give him gifts.
Ó ní bó ṣe wá sí dormitory àwọn nìyẹn.
And they came to his dormitory.
Pé máa bọ̀ wá sí hostel tiwa.
Come to our hostel.
Ó bá lọ bá wọn.
And he went to meet them.
Ó ní bó ṣe bọ́ṣọ òun nìyẹn.
So that is how they took off his clothes.
Làwọn méjèèjì bá bá òun ní àjọṣepọ̀. Ọkùnrin sọ́kùnrin.
And both of them had
Mo ní kí ló dé tó kígbe jáde?
Why didn't you shout out?
Ó ní wọ́n ní tí ń bá sọ ọ́.
He said, if I say out, they will kill me.
Àwọn máa pa òun ni. Ó ní láti gbà yẹn náà tí ń bá òun ṣe.
Then they've been doing it.
Àwọn senior wa ṣetán ní school.
Seniors now vacated.
Because it has become habit in his life.
Torí ó ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Nígbà táwọn yẹn wá lọ tán, olóhùn náà bá mú ọmọkùnrin kan.
After they left, he captured a guy.
Òun bá ṣe.
He did it.
Ẹlẹ́ẹ̀kejì tó ń nawọ́ mú.
The second one he took.
Bóun ṣe ní kó máa lọ́mọ yẹn bá pariwo pé "Ah, abomination!"
He said abomination.
Ó láriwo yẹn náà gbọ́.
It was that shout they had,
Wọ́n ká òun mọ́ ibi tóun ti.
and they captured him.
Ó lóun ò mọ bó ṣe ń ṣẹlẹ̀.
I don't know how it happened.
Ló wá bẹ̀rẹ̀ sí í sunkún.
And it began to weep.
Mo wá pe màmá ẹ̀ wọlé.
I called the mother.
Mo ní wo bí kò sí awo kan níbi awo ẹ̀wà.
Look here, there is nothing.
Gbogbo ohun tó sọ fún mi.
Everything.
Sọ níwájú ìyá rẹ̀.
Say it before your mother.
Kí ìyá rẹ̀ lè mọ̀ pé àwọn kan ló fúrúgbìn ẹ̀ sínú ayé ẹ̀.
For your mother to know some people sold it.
Bó ṣe ń sọ nìyẹn ìgbéra sọ́lẹ̀ ló ń sunkún.
The woman was weeping bitterly.
Ó máa wà ní church fún 9 days.
You will be in church for 9 days and you won't eat.
Ó dẹ̀ ní jẹun. La bá bẹ̀rẹ̀ deliverance pẹ̀lú ẹ̀.
And we begin deliverance.
Nígbà tó máa dé tó máa tó 7 days.
When it will be the seventh day, suddenly he shouted, Mo ń jáde lọ.
Lójijì ló pariwo mi tá a ti ń gbàdúrà. I'm going out. Bẹ́ẹ̀ mi yẹn ṣe jáde nìyẹn.
And that is how the spirit left him.
Ọmọ tí mò ń sọ yẹn ti wà ní higher institution sí.
The side I'm talking about is now in the higher institution.
Ó dẹ̀ wúlò ní school tó wà.
He left the school he was.
Mo tiẹ̀ gbọ́ pé ó head fellowship kan níbẹ̀ báyìí.
I've even thinking that he's heading a fellowship there.
Ẹ gbàdúrà yẹn.
Pray.
Àdúrà wo mo ní kẹ́ ẹ gbà tán yẹn?
Which prayer did I ask you to pray?
Ẹ ti gbàgbé. Ah, story yẹn ti jẹ́ kẹ́ ẹ gbàgbé. Ẹ kígbe.
Shout.
Àṣẹ òkùnkùn wo ló ń ṣiṣẹ́
Which evil authority is working currently in the life of my children?
lọ́wọ́lọ́wọ́ nínú ayé àwọn ọmọ mi? Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Sọ agbára nù.
Lose your power.
Lórí ọmọ mi.
Over my child.
Sọ agbára nù.
Lose your power.
Ẹ gbàdúrà.
Father, in the name of My Father.
Bàbá mi o. Àṣẹ òkùnkùn wo ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí ayé àwọn ọmọ mi?
Which evil authority is working over my life?
Sọ agbára nù.
Lose your power.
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 Gbàdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Dojúkọ ọ̀rẹ́ rẹ kan.
Face one of your friends.
Ó ní di ọwọ́ rẹ̀ mú o.
You won't hold the hand.
Ìka wòlíì rẹ.
Stretch forth your prophetic finger.
The middle finger òun ló máa nà sí.
The prophetic finger.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Àṣẹ òkùnkùn wo
Which evil authority is working currently upon your children?
ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí àwọn ọmọ rẹ? Mo pa á lé àṣẹ.
I decree.
Ó yẹ sọ agbára nù.
Lose your power. Open your mouth and pray. Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ yìí.
You the servant.
Àṣẹ òkùnkùn wo ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ayé àwọn ọmọ rẹ?
Which evil authority is working currently in the life of your children?
Mo pàṣẹ.
I decree.
Ẹ sọ agbára nù.
Lose your power.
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 Oya, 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 oya.
Yes, yes.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Kí n tó pe àdúrà kan tó kẹ́yìn.
Before I call the last prayer,
Mo bẹ̀ ọ́, àdúrà ìṣọ́ òru ọjọ́ 3 ló máa fi ṣe.
I beg you, this prayer use it for 3 days vigil.
Láti alẹ́ yìí lọ ló dẹ̀ ti máa bẹ̀rẹ̀ ìṣọ́ òru yẹn.
From this night, you will start the vigil.
Ẹ gbàdúrà kan tó kù yìí.
Pray the last prayer.
Wọ́n ní èmi Túndé Bámigbóyè.
I, Afolabi Veracruz.
Mo máa jèrè ọmọ láyé.
I will eat the fruit of my labor.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray. Father, in the name of Jesus, my Father, I, Veracruz Afolabi, I will eat the fruit of my labor.
Bàbá mi o. Èmi Túndé Bámigbóyè. Mo máa jèrè ọmọ láyé. Èmi Túndé Bámigbóyè.
I, Veracruz Afolabi, whether the enemy like it or not, I will eat the fruit of my labor.
Ọ̀tá fẹ́. Ọ̀tá kọ̀. Mo máa jèrè ọmọ láyé. Mo máa jèrè ọmọ láyé.
I will eat the fruit of my labor.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak up.
Mandabo seketeri sandalekaba.
Aha,
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
In Jesus' Name, our Lord.
Wà wá lọ di wòlíì sí èèyàn mẹ́sàn-án.
You will become a prophet to nine people.
Ká wòlíì rẹ náà ló máa nà.
You will stretch forth your prophetic finger.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend, whether the enemy likes it, whether the enemy likes it or not, you will eat the fruit of your labor.
Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ó máa jèrè ọmọ láyé. Sọ bẹ́ẹ̀ fún èèyàn mẹ́sàn-án. Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend, hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ó máa jèrè ọmọ láyé.
Whether the enemy likes it or not, you will eat the fruit of your labor.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend, hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ó máa jèrè ọmọ láyé.
Whether the enemy likes it or not, you will eat the fruit of your labor.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend, hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ó máa jèrè ọmọ láyé.
Whether the enemy likes it or not, you will eat the fruit of your labor.
Ẹnì karùn-ún dà?
You, my friend, hear the word of the Lord.
Sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Whether the enemy likes it or not, you will eat the fruit of your labor.
Ẹnì kẹfà dà? Sọ̀rọ̀ dáadáa.
You, my friend, you will eat the fruit of your labor.
Ẹnì keje dà?
Whether the enemy likes it or not, you will eat the fruit of your labor.
Sọ̀rọ̀. Ẹnì kẹjọ dà?
The seventh person.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ẹnì kẹsàn-án dà?
The ninth person.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend, hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ó máa jèrè ọmọ láyé.
The enemy likes it or not, you will eat the fruit of your labor.
Tẹ ọwọ́ rẹ méjèèjì.
Stretch forth your two hands.
Òkè, jẹ́ ká ṣe báyìí, mú ọrẹ rẹ jáde.
Okay, bring out your offering.
Wàá tẹ sí ọwọ́ rẹ.
You place it upon your hand.
Ọrẹ tó máa mú wáyé, o fẹ́ fi fúrúgbìn sínú ayé àwọn ọmọ yẹn ni.
This offering, you want to use it as a seed in the life of your children.
O máa súre fún àti àwọn ọmọ rẹ.
You will bless your child and everyone.
Tẹ ọrẹ yẹn sí ọwọ́ rẹ.
Place that offering on your hand.
Ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
Father, in the name of Jesus.
Ọlọ́run, ó ṣe torí pé o rán ọ̀rọ̀ rẹ sí wa
Lord, I thank you for you have sent your word to us
láti bà àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ wa.
to destroy evil authorities over our children.
Ògo ni forúkọ rẹ.
Glory be to your name.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ lórí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbóhùn mi tẹ́ lè ṣàmì.
I decree and prophesy over every parent that can say amen.
Àṣẹ òkùnkùn lórí ọmọ rẹ.
Evil authority over your child.
Ó yá, kó lànà sọnù.
Let them be consumed.
Àṣẹ tí òkùnkùn ń lò lórí àwọn ọmọ rẹ lọ́wọ́lọ́wọ́.
That authority the evil ones are using over your children, let it be consumed by fire.
Ó yá, kó lànà sọnù. Àṣẹ òkùnkùn tó mú ọmọ ṣìṣe
Evil authority that makes a child make mistakes before God and man
níwájú Ọlọ́run àti níwájú ènìyàn lórí ayé àwọn ọmọ rẹ.
over that children.
Ó yá, kó sọ agbára nù.
Lose your power.
Mo rán agbára Ọlọ́run jáde.
I send out the power of God.
Mo rán ẹ̀mí Ọlọ́run jáde.
I send out the Spirit of God.
Mo rán iná Ọlọ́run jáde sínú ayé àwọn ọmọ rẹ.
I send out the fire of God into the life of your child.
Tó bá rí àmì ńlá ṣe, ó yá, kó wọnú ayé àwọn ọmọ rẹ.
If you can say big amen, let it go into their lives.
Tó bá wá rí àmì méje ṣe fúnra rẹ,
If you can say this seven amen for yourself,
nítorí irúgbìn tó wà lọ́wọ́ rẹ. Pẹ̀lú àmì rẹ méje, ó máa jèrè ọmọ.
become your seven amen. You will eat the fruit of your labor.
Jẹ́ ká fi ọrẹ wa sílẹ̀. Ọrẹ rẹ kó ṣe ìtẹ́wọ́gbà.
May your offering be acceptable.
Bí o ti ń lọ ní ọ̀sẹ̀ yìí, ìrìn àjò rẹ kó jẹ́ ìrìn àjò àánú.
As you go this week, let it be a journey of mercy.
Lọ kó máa rìn nínú ìmọ́lẹ̀.
Go and walk in light.
Jésù Olúwa wa.
Amen. Amen. Amen.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà wa yẹn, 080 238 126 85.
For help in prayer, call on this number 080 238 126 85.
Bákan náà, tẹ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa yìí, àdúrà Yorùbá ojoojúmọ́, ẹ lè lọ sórí Facebook, kẹ́ forúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
Likewise, if you want a prayer meeting, our daily Yoruba prayers, go to our Facebook page, type Yoruba Prayer Team.
Bákan náà ni a ti ní over 500 prayers lórí YouTube wa.
We have 500 prayers on the YouTube page.
Ẹ lọ ṣàwárí Pastor Túndé Bámigbóyè.
Locate Pastor Tunde Bamigboye.
Iléeṣẹ́ ìránṣẹ́ wa tí àdúrà ẹ̀ ti ń jáde nínú ìjọ wa, òun náà ni The African Church, St.
This is where it's coming out from our church. It is the African Church, St.
Peter's Blessed Parish, number 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
Peter's Blessed Parish, suited at number 30 Alagbe Street, off Capitol Road, Agege.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pariwo fáyà yà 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 yà.
See you next week. Shout fire.